Ẹ̀sà, tá a bá sọ̀rọ̀ sí Jésù Kristi Olúwa wa, tí Jésù ò pa Rótìmí Daniel sà. Àní láìpẹ́ yìí mo sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà kí Rótìmí Daniel ó kú, àní arákùnrin yẹn ò lè kú.
Stop speculating, prophet, sir. You got to prove, you got to show her. It's called proof of life. Even if your dog goes missing, you look for the dog. Not to talk about your wife, your son, the second son, then the third son. Hey, when you showcase, I don't talk to any of us again, okay? When you show them that your family, don't answer nobody anymore. But
Prophet Olúalọ́, orúkọ tèmi ni Wòlíì Sẹ́tù. Tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́ àti rí fídíò yìí, ẹ̀yin ni mo ṣe fídíò yìí fún. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run jákèjádò ní gbogbo àgbáyé wípé a kú oṣù tuntun yìí o. Oṣù tuntun tí a jọ wọ̀ yìí, ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ayọ̀ la ó fi jọ parí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín lè máa pé kí ló kàn mí bẹ́ẹ̀, kí ló ṣe gbá kan bẹ́ẹ̀, kí ló bẹ́ẹ̀. Ẹ sà, mi ò wá ìṣubú ìránṣẹ́ Ọlọ́run yẹn sà, torí ìṣubú rẹ̀ kì í ṣe ayọ̀ mi. Ṣùgbọ́n ẹ gbọ́ mi sà, ẹ sà, àwa ni ìwé tí ayé ń kà, ayé ò ka Bíbélì mọ́. Mo sọ láìpẹ́ yìí wípé ẹ jẹ́ kí gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, whether you are on social media or you are not, ẹ sà, ìṣubú wa làwọn èèyàn wá o, nítorí ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, tí àwọn wòlíì èké pọ̀ káàkiri, tí ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ ṣàánú àwọn èèyàn mọ́ lórí ọ̀rọ̀ owó yìí náà ni. Ẹ sà, Prophet Olúalọ́, tó bá jẹ́ pé lóòótọ́ sà àti lóòótọ́ àti lóòótọ́ lẹ́ ń lọ sọ́run, ẹ gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí. Mo wo fídíò kan láìpẹ́ yìí, ìránṣẹ́ Ọlọ́run kan jáde, mi ò ní dárúkọ ẹ̀. Ẹ mọ̀ pé mi ò bẹ̀rù ẹnikẹ́ni. Ẹnì yẹn ní tó bá jẹ́ pé òun ni Sam Olúalọ́ o, òun ò ní gbé ìyàwó òun jáde. Bí òye ṣe yí ẹnì yẹn sà, bóye ṣe yé lóye sọ̀tọ̀dọ̀ tiẹ̀ yẹn. Ẹ má jẹ́ gbà yín lákòókò. Ẹ sà, tá a bá sọ̀rọ̀ sí Jésù Kristi Olúwa wa, tí Jésù ò pa Rótìmí Daniel sà. Àní láìpẹ́ yìí mo sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà kí Rótìmí Daniel ó kú, àní arákùnrin yẹn ò lè kú. Ọlọ́run ò ní pa báyìí, bẹ́ẹ̀ mo sọ fún ọ. Ṣẹ́ni tó ń bú Jésù, ó ń bú Jésù, Jésù ò lù pa lọ́gànjọ́ òru, torí pé wọ́n á sọ̀rọ̀ sí Sam Olúalọ́, ó wá gbé lọ́ọ̀yà dìde. That is point number one. Ẹ ò fìwà jọ Jésù, Sam Olúalọ́. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olórin ẹ̀mí, àánú yín ṣe mí, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń wá ojú rere arákùnrin yẹn, ẹ̀ ń wá ojú rere, ẹ̀ ń wá ojú rere torí pé ẹ lọ ń kọrin bẹ̀, àbí torí pé kó lè pè é kẹ́ kọrin. Àánú ọ̀pọ̀lọpọ̀ yín ṣe mí. Ṣó lè jẹ́ àbúrò ẹ nìyàwó Sam Olúalọ́ tí gbogbo ẹ̀ kọrin pé a fẹ́ rí ìyàwó yín? Sam Olúalọ́ dẹ̀ rèé, mo mọ̀ wípé kì í ṣe méjì ọ mẹ́ta làwọn fámìlì tó máa jà nínú àwọn tí Ọlọ́run kólé lọ́wọ́ tó máa bá wọn ṣẹ́tù ìjà. Wọ́n ń pariwo pé níbo ni ìyàwó yín wà? Ẹ sà, bákan méjì ni, bóyá ó ti kú ni a ò mọ̀, bóyá ó rùn ni a ò mọ̀, bóyá ó rìn lọ ni a ò mọ̀, bóyá ó ṣàìsàn ni a ò mọ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ sà, ẹ sà, ẹ gbọ́ mi dáadáa, wojú mi dáadáa. Sam Olúalọ́, orúkọ mi ni Wòlíì Sẹ́tù. Ká gbàgbọ́ pé Rótìmí Daniel kò mọ ohun tó ń ṣe, kò ní ẹ̀mí Ọlọ́run, ẹ jẹ́ kí kò lẹ́mìí Ọlọ́run. Ká gbàgbọ́ pé Rótìmí Daniel ọmọ èṣù ni, kì í ṣe ọmọ Ọlọ́run, ọmọ kínní kan ni, orúkọ orúkọ tó wù kẹ́ pé arákùnrin yẹn. Ká gbàgbọ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ jẹ́ má bínú o, ṣé Sam Olúalọ́ ṣóun náà ò lọ́pọlọ ni? Ṣé Sam Olúalọ́ ṣóun náà kò ní ẹ̀mí Ọlọ́run ni sà? Ṣé Sam Olúalọ́ ṣóun náà kò bẹ̀rù Ọlọ́run ni? Òkè wọ́n ń béèrè pé níbo ni ìyàwó ẹ̀ wà àti ọmọ mẹ́ta. Gbogbo ẹ̀yin wòlíì tẹ̀dẹ̀ ń gbèjà Sam Olúalọ́, ẹ má ṣì mí gbọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbèjà Sam Olúalọ́, gbogbo yín lẹ̀ ń mú ìyàwó yín travel, là ń rí gbogbo yín lẹ̀ ń mú ìyàwó yín kiri. It is well, it is well. Mi ò wá ṣèdájọ́ ẹnikẹ́ni, Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ní wípé tó bá jẹ́ pé lóòótọ́ àti lóòótọ́ Sam Olú Alọ́ jẹ́ wòlíì Ọlọ́run nítòótọ́, tó dẹ̀ ẹ̀sà tó dẹ̀ ń retí bíbọ̀ Jésù Olúwa wa, ẹ̀sà kò jẹ́ kó gbé lọ́ọ̀yà dìde fún Rotimi Daniel. Point number two, níbo ni ìyàwó Sam Olú Alọ́ wà? Ìbéèrè táwọn èèyàn béèrè nìyẹn. Àná dẹ̀ simple. Ìyàwó òun o, ó ti ṣaláìsí o. Ìyàwó òun o, àjọ wà mọ́ o. Ìyàwó òun o, òun ti lò ó ní o. Ìyàwó òun o, bẹ́ẹ̀ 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 lọ o. Ayé fẹ́ mọ̀ pé níbo ni ìyàwó ẹ̀ wà àti ọmọ mẹ́ta. Wẹ́dà wọ́n parọ́ o, wọn ò parọ́ o, ṣùgbọ́n Sam Olú Alọ́ ò fìwà jọ Jésù. Gbogbo ẹnu ni mo fi sọ, orúkọ mi ní Wòlíì Sẹ́tù. Kò fìwà jọ Jésù. Sam Olú Alọ́ kò fìwà jọ Jésù. Gbogbo ẹ̀yin olórin ẹ̀mí tẹ̀ǹdẹ̀ ẹlòmíà dẹ̀ compose, á máa compose orin òṣì jáde, máa dẹ̀ máa rẹ́rìn ká ẹ̀sà. Ọlọ́run kù sùúrù o. Lójú yín sìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹ rí yẹn báyìí, ọmọ èṣù ni wọn. Ẹ má bínú sàṣẹ́yìn lọmọ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ yín wá ojú rere lọ́dọ̀ Sam Olú Alọ́ torí pé kó lè bá pè yín sí ṣọ́ọ̀ṣì ẹ̀, kó lè bá pè yín, àbí kò sí problem. Bíbélì wípé èmi ń bọ̀ kọ́kọ́, èrè mi sì ń bẹ pẹ̀lú mi sà, láti sọ fún oníkálukú sà gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Sam Olú Alọ́ wà bí ẹni tó ń retí Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ mo sọ fún ọ láàárọ̀ yìí, èní ní ọjọ́ ìkíní nínú oṣù kẹfà. Sam Olú Alọ́ kò fìwà jọ Jésù. Ẹ̀sà tí Jésù ò bá pa Rótìmí Daniel àti àwọn tó ń pariwo pé àwọn fẹ́ rí ìyàwó Sam Olú Alọ́, ẹ̀sà Sam Olú Alọ́, ìyẹn pé tó ń bá gbé ìbọn fún ọ, ó lè pa àwọn tó ń takù ẹ̀. Ó gbé lọ́ọ̀yà dìde, Jésù ò pa àwọn. Kábíyèsí Olódùmarè. Ẹ sà, ẹ fìwà jọ Jésù, ẹ dẹ̀ wà bí ẹni pé ẹ lọ sọ́run. Ọrọ̀ ayé ni gbogbo yín kó kiri, ẹ wá sá sábẹ́ orúkọ Jésù. Ẹ sà, gbogbo yín pátá, tẹ́ ẹ bá yí padà sọ́dọ̀ Jésù, ẹ lè sọ pé ó máa pẹ́ kó yá o, ẹ lè sọ pé ó máa yá kó pẹ́. Kò sẹ́ni tó mọ ìgbà àti àkókò. Má parí ìrìn àjò rẹ sọ́run àpáàdì. Orúkọ mi ni Wòlíì Sẹ́tù. Ó máa dára fún ọ. God bless you, sir. Simple question ni, níbo ni ìyàwó Sam Olú Alọ́ wà? In fact, ó rọrùn bàjẹ́. Ṣé ìyàwó mi lẹ fẹ́ rí? Òun rèé o. Simple. Àjọ símọ́ o, àti divorce o, àjọ wà mọ́ o, ó ti wà láyé ara o. Very simple. Ẹ̀yin lẹ̀ ń fún ayé lọ́rọ̀ sọ wípé bóyá wọ́n ti lò ó ní o, bóyá wọ́n ti pa ní o, bóyá wọ́n sọ dìdìrí. Ẹ̀yin lẹ̀ ń fún ayé lọ́rọ̀ sọ. Ẹ ṣàkẹ́ ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Sam Olú Alọ́, kí lohun tó le nínú ẹ̀? Ìyá àwọn ọmọ mi rèé o, àjọ símọ́, òun rèé o. Simple. Ah! Kábíyèsí Ọlọ́run, Ọlọ́run kù sùúrù o.
Hello, everyone, and thank you for joining. This is Sharing Life Matters with Eshman, and I'm so glad that you're here. Now, let's quickly talk about this, all right? And I we go straight to the point. I'm going to be talking about a prophet in Nigeria called Prophet Olu Alo. Now, to those of you listening from abroad that you probably don't know what it's all about, I'll give a very quick summary. Now, the man in question is a very popular prophet, pastors, evangelists. So he is a prophet, all right, very popular, a tele prophet, as it were, and he goes from country to country to preach. Now, for over 3 years, the wife has not been seen by anyone, and his children have not been seen by anyone. Not only that, the wife's family are really crying out. I saw a video of her mother requesting and begging for her to see her daughter. She's not 80. That's the wife's mother. Now, everybody has asked Prophet Olu Alo where the wife is, and he has just totally ignored the question. Now, of course, being a tele prophet or a prophet that preaches from country to country, at some point you would see the wife near him. But if they haven't seen her for 3 years, that calls for a major concern, right? And the children as well. So that's the background. So can I go on and I talk now? Sometimes I could divert into the Nigerian language. All right. So I just hope you would understand. Now, Prophet Olu Alo, if you're listening to me, this is a very simple case. And if there's nothing there, if there's nothing hidden, Just show your wife. Just let people know where she's at. Maybe by video call, maybe just show the video and let everybody rest. Now, when people are asking you day after day, week after week, month after month, and you're avoiding the question, and I even heard you saying that people shouldn't reply, people shouldn't talk on your behalf, God is going to fight for you. Hey, what God is fighting for you, sir? This is humanity, humanity we're talking about here. This is somebody's daughter. This is somebody's sister, niece, cousin, whatever it is. She's not an ant. As a matter of fact, the Bible that we believe in, when Jesus was one of the teachers of Jesus, he said, if you have 90, 100 sheep and one strayed, he said, hey, leave the remaining 99. Go look for that one that is missing. Your wife is missing. Nobody can see her. And this is not 1 day, 2 days, 3 days, 1 year, 2 years. This is over 3 years. Prophet Olu Alo, where is your wife? Just do the needful. Listen, I've never been a man that would think that men of God are different from other men. No, I've always believed that the same blood flows through all of us, human, human, human first. All right. So if you had a divorce or if you're not in talking terms, all those don't matter. Just present her. If she's sick, if she's bedridden, she's human. Just let people know. How do I explain this? There's no explanation, sir. There is no spirit of God that will tell you not to talk about the whereabouts of your wife. If you, some of your members and Christians, can we stop being gullible? Can we really face the truth that God loves us, all of us together? And the fact that someone is your pastor, preacher, prophet, evangelist does not make him God over you. God loves you as much as he loves them. Some of your members say, oh yeah, you don't want to showcase them because you don't want people to spiritually hurt them. Come on. Ah, Jesus. If you believe that God is all powerful, which I believe, why are you running? Why are you hiding your wife? She doesn't have to preach with you. She doesn't have to come to your church, but let people know that she's alive. It's called proof of life. 3 years is more than enough to hold someone in secrecy. Something has happened. Whatever has happened, let people know. And if nothing has happened, answer the whole world. Everybody is asking, where's your wife? I mean, ọ̀rọ̀ yìí kò, ẹ jọ̀ọ́ now, kò le now. Is it hard? No. You don't have to be together. You don't have to be on talking terms with her. But you were the one her parents handed you over to. And you've got three children, three boys. Now, 3 years or more, they've not been seen. So people need to know. Listen, this is not just a Nigerian thing. This happens even in America. People could do stuff to their relatives, friends, and hide them. I'm not by any way saying that you did anything to them, but then you got so that people will stop speculating. Prophet, sir, you got to prove, you got to show her. It's called proof of life. Even if your dog goes missing, you look for the dog. Not to talk about your wife, your son, the second son, then the third son. Hey, when you showcase, I don't talk to any of us again, okay? When you show them that your family, don't answer nobody anymore, but show that they are alive. Prove that they are alive, sir. Finally, my, this is a bit disappointing. One of the prophets that defended you, and I'm not going to mention the name for right now, one of the pastors that I respect and defended you said, oh yeah, you're a good man. There was one time he needed money, $2 million. You gave him, and no, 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 2 million naira. You gave him at another time, and you gave him additional 500,000 naira. To those of you listening to me, altogether, that's about $2,000 altogether. And so because of that, the prophet or the prophet believes that you're a good man. Since when did money start determining who is good?
Are we not lovers of money so much that we don't care what people do, but because they've given us money, then they are right? Since when did we leave God that we should talk about the truth all the time and cover the truth because someone has given us money? Are you sure we're not worshiping money, claiming that we're worshiping God? What has happened to the body of Christ? What has happened to the church? Hey, a human being is missing. I take that back. Four human beings are missing. And someone is saying, "Adama once gave me money, he's a good man." I don't want to use words. You know, I don't use negative words on my show. I just want to beg you, Prophet Olu Alo, please show where your wife and children are. Silence everybody. Shut us up. Seal our mouths. But show them. Otherwise, something is coming. The truth is that this embarrasses the whole world because Nigeria is acting like it's a shame. This can, like I said, it happens everywhere, but government takes action. Somebody stands up. Investigative works begin. But look at us. Since we've been yelling, government hasn't said anything. Hey, I watched the video of your mother-in-law, and I was moved to tears. The 80-year-old woman seriously crying and lamenting that she would like to see her daughter and her kids. All right, listen, this is over 3 years. It's more than enough for you to tell the world where they are. I do wish you would get this message. I'm not judging you. I'm not condemning you. I'm not saying God has not called you. I'm not wishing you bad. I mean, you know all the things that your members will say. I'm not saying that. Only one thing I'm saying: show where your family members are. God be with you. This is Sharing Life Matters with Eshman, and I will see you at the other side of the divide. Hey, kudos to Mr. Rotimi Daniels, who brought this up and is making it very popular. It's now on the lips of everyone. Prophet Olu Alo, where is your wife? Where are your children? Bye-bye now.
Ọ̀rọ̀ mi á fẹ́ bí àwọn èèyàn kan nínú, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ bí akọ ìsọkúsọ ni. Gbogbo wa náà ni à ń gbàdúrà kí a ní ìsinmi alẹ́, kí a sì jẹun ọmọ. Gbogbo wa náà ni à ń fẹ́ ká ní ìrọ̀rùn ní ọjọ́ alẹ́ wa. Ṣùgbọ́n bí a bá ń wádìí nǹkan kan tí a ò bá tí ì wa ilẹ̀ kan sí tí ìsà òkété parí sí, ẹ gbọ́, a ó túbọ̀ máa walẹ̀ jìn sí ni. Ọ̀rọ̀ mọ̀mọ́ tí ó jáde, mọ̀mọ́ 80 years tó jẹ́ ìyá ìyàwó Pásítọ̀ Alọ́, Olúalọ́, ó jẹ́ nǹkan tí ó dààmú ọkàn everybody pé adúrú ìyá arúgbó yìí. Ṣùgbọ́n bí ẹ bá fojú inú wò ó, àbẹ́yìn náà kíyèsí àwọn ìwà tí ọ̀pọ̀lọpọ̀ máa ń hù, ẹ rí wípé àkọ́kọ́ náà, Olúalọ́ gbéyàwó ń bẹ̀ ni o, kì í ṣe òun ni ìyá bí o. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn mọ̀mọ́ nígbà mìíràn wọ́n máa ń ró ilé apá kan kí ọmọ wọn má ti sọ wípé tí àwọn òun ń là kọjá nílé ọkọ rèé. In fact, bí ègún bí èpè ni wọ́n máa fi ránṣẹ́ sí ọkọ. Níwájú Ọlọ́run ọba tí ó ṣe ìdájọ́ ayé òun ọ̀run, ó ní mo wà níwájú rẹ̀. Màmá kan wá bá mi lórí òkè, ó ní, "Pásítọ̀," ó ní, "mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà fún mi." Ó gbé omi wá, ó ní, "Mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà fún mi." Ó ní ọmọ òun, ó ló wà ní abroad, ọmọ òun obìnrin. Ó ní true ọmọ òun obìnrin ló kọ́kọ́ lọ, ọkọ rẹ̀ wá padà wá lọ bá ń bẹ̀. Ọmọ ọkọ yẹn náà, ọmọbìnrin yẹn ló sponsor ọkọ rẹ̀ tó fi wà l'abroad. Ṣùgbọ́n nígbà tí ó débẹ̀ tán, ó ní kò rántí òun mọ́. Ǹjẹ́ mọ tí ìyá yìí béèrè fún? Ó ní kí n bá òun gba àdúrà kí ọkọ ọmọ òun kí ó kú sọ́hùn, kó mọ̀ wálé mọ́. Ẹ̀yin náà imagine. Ẹ gbọ́, ṣé ìbéèrè tó yẹ kí màmá béèrè nìyẹn? Kí ló dé tọ́mọ rẹ̀ ò fi wá nawọ́ sí mọ́? Ẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá òun ló jẹ́ pé àwọn ọmọ wọn máa ń yẹra fún wọn lọ́jọ́ alẹ́. A nírú wọn lọ́pọ̀lọpọ̀ nínú ìjọ.
A nírú wọn lọ́pọ̀lọpọ̀ nínú ìjọ. Ní tó bá lè yẹ mú kí irú ìyàwó Alọ́, kí ìyá rẹ̀ kó máa ní òun gbàárù, òun ṣe báyìí, ẹ kíyèsí dáadáa. A ò gbè tí bàbá ìṣe a ló ń la nǹkan kọjá, ṣùgbọ́n wá yà mí lẹ́nu. Àwọn pásítọ̀ orí íńtánẹ́ẹ̀tì èyí tó jẹ́ wípé wọn ò bóyá ni wọ́n ní tọmọ méjì mẹ́ta àyàn márùn-ún lẹ́yìn wọn nílé ìjọsìn ibi tí wọ́n láwọn dálẹ̀. Bẹ́ẹ̀ bá wá ń gbọ́ ìpè burúkú lẹ́nu bàbá yìí, amúkọ́kàn rẹ̀ kó pòrúurú pé àà èé o. Bíbélì dẹ̀ sọ pé orísun kan kò ní sun ìkorò kó tún sun adùn, orísun kan ò ní sun títù kó tún sun gbígbóná. Ó ní ahọ́n ni iná ni ahọ́n ẹ́ ohun búburú, ó ní ó ń tiná bọ àgọ́ ara wa, ọ̀run àpáàdé sì ń tiná bọ òun náà. Ẹ gbọ́ ọ̀rọ̀ ẹnu bàbá Làwà, torí kì í ṣe wòlíì fèmí o, eléyìí ò ń ṣe wòlíì rárá rárá, ṣùgbọ́n òun ò fẹ́ sọ̀rọ̀ jù.
Gbogbo ẹ̀yin tẹ́ gbé pamọ́, tẹ́ ẹ̀ jẹ́ kí ìyá ẹ̀ kó rí, ẹ máa jáde lékú lọ́wọ́. Gbogbo ibi tí Ìyábọ̀ Òbí bá wà, tẹ́ ẹ̀ jẹ́ kí ìyá ẹ̀ bó ti ń làmẹ́ǹtì, tó ń fi alẹ́ suffocate, tó ń fi ọjọ́ alẹ́ pẹ̀lú ewu lórí, tí fi ń jìyà, mi ìfẹ́ mọ bẹ́ẹ̀ ṣe tó. Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ẹ̀mí yín máa bọ́ lára yín lójijì. Èpè ni mo wá gbé yín iṣẹ́ mi lọ́rọ̀ kankan bá yín sọ. Bí ìyá yẹn ti ń sunkún pẹ̀lú ewu lórí, ẹ sunkún kẹ́yìn ayé yín ni pẹ̀lú ògo Ọlọ́run sà. Tí ìyá yẹn bá kú sínú ìrònú láì fojú kan ọmọ ẹ̀, inú ìrònú lẹ máa kú sí, gbogbo ẹ̀yin tẹ́ tọ́jú ọmọ ẹ̀. Tí ìyá yẹn.
Bí ẹ bá fẹ́ gbọ́ gbogbo rẹ̀, ó lọ sínú DM Lawal láti lọ gbọ́ gbogbo rẹ̀. Ẹ̀yin náà wò, ẹ ó rí pé ó ti take everything personal. Èpè yẹn pọ̀ jù, èpè yẹn pọ̀ jù, n ò rírú ẹ̀rí láyé mi. Wòlíì Ọlọ́run ara o. Á dẹ̀ wá sọ pé á bẹ̀rẹ̀ pẹ̀lú ògo ní fún Ọlọ́run lókè ọ̀run. Ṣé bàbá wa, bàbá Ọbádáre, ṣé bó ṣe ṣe wòlíì tiẹ̀ nìyẹn tó fi ṣàṣeyọrí? Ṣé bí bàbá wa Ayọ̀ Joseph Ayọ̀ Babalọ́lá, ṣé bó ṣe ṣe wòlíì tiẹ̀ nìyẹn tó fi ṣe àṣeyọrí? Ẹ tẹ̀síwájú nínú èyí tẹ̀ ń ṣe. Ẹgbẹ́ òun mọ̀mọ́ ní eréfèé kémi náà tó wá ká tó máa fèyí ṣe lọ.
Ẹ yé mi, ẹ sì mi mọ̀, ẹ jẹ́ kí n rí òun, ẹ jẹ́ kí ẹ jẹ́ kò kàn tí ẹ jẹ́ kí o lè lò ṣáájú márùn lọ́dọ̀ rẹ̀.
Tó máa fi máa lé yín.
Tó à bí o kàn tí ẹ lè lò ṣáájú 2 nígbà tí wọ́n máa lé mi. Bí ẹni lága tó máa máa pariwo.
Kí la ríro ariwo ló máa pa màmá?
Kí kọ́bí kí máa bá sọ̀rọ̀, kí máa sọ, kí máa fẹ́ bá mi sọ̀rọ̀, kí máa sọ̀rọ̀ lórí fóònù, lórí ìgbà kan, lórí àwọn kí ni mo wá, kí ni mo wá, kí ni mo.
Prophet Olúọlọ́ Alọ́ tìká lára rẹ̀ wúlẹ̀ kúkú sọ̀rọ̀, ṣùgbọ́n ẹni tó bá mọ nǹkan ní máa ń kíyèsí. Ẹgbọ́ ti tọ̀rọ̀ bàbá yìí náà.
Nígbà ó sọ pé ẹnìkan ò wúlò, a ní kó fi ẹni yẹn lẹ̀ kó lọ wá àwọn tó wúlò. Irọ́ ni ó wá sọ di egungun tí a so kọ́ ọrùn ajá. Ajá tí a so egungun kọ́ lọ́rùn kò rí egungun jẹ. Ẹni tó máa ń wá, ẹni tí ó wá já egungun gbà lọ́rùn ajá, ìjọ mọ̀ pé nìyẹn náà akọ iṣẹ́ ńlá ni ó ṣe o. Ńgbọ̀n tó yí pé ẹnìkan ò wúlò fún ọ, ó kúkú fílẹ̀ fún àwọn tó lè wúlò fún. Ìyẹn ó túmọ̀ sí pé ojú rẹ kò sí ní ibẹ̀ náà.
Mo kàn rọ̀ yín, bàbá Prophet Olúalọ́, pé ẹ má jẹ́ ká fi aró yaró. Bí a bá fi aró yaró, aró kì í tán. Ọlọ́run ti fi sí yín sí ipò àgbà, ó ti fi sí ipò bàbá láti bójútó àtàwọn tó ń bú yín, àtàwọn tó ń ṣépè fún yín. Jésù Kristi ò discriminate ní ara ẹnìkankan. Ó fún àwọn èèyàn tó àtàwọn tí wọ́n ń ṣe dáradára àtàwọn tí gbogbo wọn ló láyé wọn kọjá ní rere. So ẹ Bíbélì sọ pé ìgbà mélòó la arákùnrin mi á ṣẹ̀ mí tèmi ó sì dáríjì ẹ. Pétérù ti ilẹ̀ ló béèrè wa ní sẹ́gbà méje lọ́nà méje? Jésù Kristi Olúwa dá lóhùn, ó ní nígbà méje lọ́nà àádóje, 70 times 7 times. Ẹ rí wípé ìyẹn ni wípé ẹnìkan ò lè ṣe ọ́ tó bẹ́ẹ̀ sì mọ́ dáríjì náà ni. Ẹ dáríjì mọ̀mọ́, n tó bá yẹ fún mọ̀mọ́, ẹ fún mọ̀mọ́. Mo mọ̀ wípé ẹ gbé ìyàwó yín pamọ́, ẹ ò sì lè gbé ọmọ yín pamọ́, ẹ lè fi wọ́n ṣètùtù. Bí kì í ṣe wípé ìyàwó ló ń hu ìwà àtọwọ́ ara rẹ̀, àwárí gbogbo ẹ̀ Ṣebí ènìyàn ni mí, ṣebí bàbá ni mí, ṣebí ìránṣẹ́ Ọlọ́run ni mí, ṣebí mo láwọn ènìyàn lọ́pọ̀lọpọ̀. Ẹni tí kò bá tí ì rí irú ẹrù báyìí, á máa rò pé irọ́ ni. Bàbá Orékò Alálàá, Prophet David Oyinlọlá lè ń bá pàdé. Ẹ like, ẹ share, ẹ follow, ẹ comment. Ẹ jẹ́ kí a pàdé lẹ́yìn kíní ká tiẹ̀ gbọ́n tí ẹ̀yin náà ní lọ́kàn. Ire o,